Kò tún yọ ẹlẹ́yẹ àgbà òsì yọ. Olórí torí ẹ̀ mú ìlú kan bóbó. Ogun máa gbé ogun mi gbẹgẹdẹ àgbiná o. Sinimá titun Òrìṣà Ẹ̀là àwòtún òní. Ó ti wà lórí YouTube látọjọ́ ọdún iléyá. Yorùbá Genuine TV lẹ́ ó ti rí wò ó.
Òrìṣà Ẹ̀là, sinimá ńlá. Ogun gbogbo mi, ogun ogun òdogun dúró. Ẹ̀là ọ̀bá dúdú rẹ̀ funfun lẹ̀ la. Ipò kínkín ṣe tó bójú omi jẹ́. Àjókòó jẹ́jẹ́, jókòó jẹ́jẹ́, àjókòó kunkun òjò gbádùn. Lálùdé ìkànnì òjẹ́ kí ló lálàáfíà. Ẹni tí wọ́n bá jí gbé ó di láéláé kan gbọ́ ọ̀run làálàá. Ẹlẹ́yẹ ń gbógun tira àwọn ìlú ń dàrú gbùdùgbùdù, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó ikú tantantan. Abẹ̀ní agbá ìyálù sàmá tẹ̀sán awọ irin ni. Sinimá titun Òrìṣà Ẹ̀là. Ó kóná lala, ó gbóná jẹjẹ. It's a blockbuster. Written and produced by Waheed Akeugberu Owó Ẹja. Directed by Ọlọ́nàdé Saheed Simbona Alubarika director. Packaged by Mr Tong. Starring Abẹ̀ní Agbọ́n, Lálùdé, Túndé Usman Òkèlè, Ṣẹ́gun Ògúngbè, Tósìn Ọ̀lànìyàn, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ọlákúnlé Afúwàgbé Láńbébé, Fúnmiláyọ̀ Àdùnní, Adékúnlé Ọmọtóyọ̀sí, Níkẹ́ Igi Owó, Zainab Awosiga, Ayọ̀mídé Farouk àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà. Sinimá ńlá ìta pàkọ́lé ẹ̀ ní Òrìṣà Ẹ̀là. Subtitled in English. Ọjọ́ iléyà ọdún yìí gangan ló máa jáde sórí YouTube. Ẹ click sórí Yorùbá Jẹ̀nú TV kẹ́ẹ̀ríran wò. Bẹ́ẹ̀ ṣe wo sinimá tuntun yìí, Òrìṣà Ẹ̀là. Bákan náà lẹ́tùn máa rí sinimá ńlá tá a pàkọ́lé ẹ̀ ní Àṣàkẹ́ Ọmọ Dájì 1 and 2 àti lè ta pàkọ́lé ẹ̀ ní Àlíyàwó lórí YouTube channel yìí náà ní o, Yorùbá Jẹ̀nú TV. Sinimá tuntun Òrìṣà Ẹ̀là ló jáde báyìí. Àwòtún ní ẹgbẹ́.